Ń bọ̀ lẹ́wà, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Oko ẹ̀gẹ́ tá a wà yìí.
Bẹ́ẹ̀.
Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀.
Oko ẹ̀gẹ́ tá a pè ní ẹ̀gẹ́ tá a fi jẹun, oúnjẹ gbajúmọ̀, àbí?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá gbàgbé, ní bí ọdún tó lọ, mo sọ̀rọ̀ fún wa lórí ìwúlò ewé ẹ̀gẹ́. Ṣé ẹ mọ̀ pé n tí sọ wúlò ẹ̀gẹ́ gangan?
Bẹ́ẹ̀.
Olódùmarè o, àrà ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run fi wá dára rẹ̀. Ewé ẹ̀gẹ́ yìí, tá a bá já báyìí, tá a bá já ewé ẹ̀gẹ́, ẹ ti rí bí mo ṣe já. Ẹ bá ti wá já báyìí, ẹ sá síbòjì, ẹ sá sórùn. Ẹ wá, tó bá ti gbẹ, tó gbẹ dáadáa, ẹ wá gún. Ẹ bá ti wá gún, wọ́n pè kíní kan ní òbóǹtóyọ̀. Òbóǹtóyọ̀ yẹn má jẹ́ ọ̀pọ̀, ẹ gún pẹ̀lú ẹ̀. Alu ọ̀gbọ́. Kò ju méjì yẹn lọ o. Ewé ẹ̀gẹ́, òbóǹtóyọ̀, ọ̀dà ẹ dà sínú àdíẹ̀ yẹn. Àní sì jẹ o, àní sì mú o. Wọ́n sọ pé èèyàn jẹjẹkújẹ àbọ̀ jíjẹ poison. Ẹ bu bí síbí méjì fún ẹni kó mu, ìyẹn bá dẹ̀rọ̀. Alu ọ̀gbọ́n, ewé ẹ̀gẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní agbára, ṣùgbọ́n lọ́wọ́n ọba tó lewé àtegbò, ó lágbára jù lọ. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Eléyìí ní ṣe part 2 tí màá sọ̀rọ̀ fún wa lórí kí ni jẹ́ ewé ẹ̀gẹ́. Ẹ̀gẹ́ tẹ̀ ń wò yìí, iṣẹ́ rẹ̀ kò kéré. Mo sì tún ń bọ̀, ẹ gbádùn mi lórí ewé là sì ń sọ̀rọ̀, àìtí ì débi ẹ̀gẹ́ gangan tá a sọ̀rọ̀ fún wa lórí ẹ̀. Ẹ máa bá mi bọ̀ wá. Ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ tí mo lá tẹ́nìkan bá lọ́mọ ọ̀dọ̀ àgbà ló tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre, kì í ṣèmi, kì í ṣèmi. Ẹni kọ́ńtọ̀ wọn ó pè yín tàbí kẹ́ ẹ pè é fídíò, kẹ́ ẹ máa wojú rẹ̀ báyìí, kẹ́ ẹ jọ máa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ó gbé fídíò mi sí o, tọ́lá àwọn èèyàn ti ń lo fídíò mi o, wọ́n ń lo fọ́tò mi o. Tó bá ti lọ́mọ ọ̀dọ̀ àgbà lọ́wọ́, ẹ pẹ́ yín ò tí gbà, ẹ pè ní fídíò báyìí, kẹ́ ẹ wojú ẹ̀ báyìí. Mọ́kọ́ lẹ́nu bíi tàǹgìrì, ẹ rí mọ́kọ́, ẹ mọ́kọ́, mọ́kọ́, mọ́kọ́ dáadáa. Ohun ẹnu mi ò yípo, bàbá tí èlò áàpù ń ò ṣòro dámọ̀ bí n gba kọ́ọ̀lù náà àbí n ṣètò bákan náà lòun ẹnu mi ṣe rí. Ọ̀yá, mú nọ́mbà yẹn mọ́dọ̀ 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 sórí fóònù rẹ, má jẹ́ ọ́ delete. +2348032983298, +2348032983298. Mú kàn sí +2348133155111, +2348133155111. Mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, wọn ò tí ì lọ. Yẹn fọ́n lórí nọ́mbà orílẹ̀‐èdè Benin, +22954651928, +22954651928. Yọ yẹ wá o, kò ní yẹ lẹ̀. Ire ire kàbìtì.